Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sáré darapọ̀. Mo fẹ́ clarify nǹkan kan lénìí. Ẹ rí i pé gbogbo ìgbà tí gbogbo wọn fò jáde, mi sọ̀rọ̀ bọ̀. Mo fẹ́ clarify nǹkan kan fún ọ̀gbẹ́ni tí wọ́n pè ní ààrẹ ìṣọ̀kan Yorùbá. Èmi ò bájà wá o, bọ̀ tó bá gbéjà wá, á bájà ń bẹ̀ bọ̀. Kó mo kàn fẹ́ kí ẹni tẹ́ ẹ jọmọ Yorùbá, mo fẹ́ kí ẹ listen sọ̀rọ̀ yìí. Gbogbo ọ̀rọ̀ tó ń lọ, gẹ́gẹ́ bí ẹnìkan, èmi níṣẹ́ tó mi ò ráyè láti dá sí i lọ́tọ̀ọ̀rọ̀, but àwọn ọ̀rọ̀ tí ò bá fẹ́ kàn mí, ọ̀rọ̀ tó máa mú sọ lẹ́nu wá, èmi ò ń dá sí i. Gbogbo bó ṣe ń lọ káàkiri, kò sí ìtí mi ò rí. Mo wá fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ bá mi wo this man, ààrẹ ìṣọ̀kan Yorùbá lórúkọ ẹ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ kan o, ọ̀rọ̀ tí ò jáde lẹ́nu tèmi, mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Tí ẹ bá rí anything tí ó wrong nínú ẹ̀, just leave your comments. Ẹ nídìí láti abuse èèyàn kankan. Ṣẹ́rí ilẹ̀ Yorùbá, gbogbo wa wá lẹ́ẹ̀ni, àwa lẹ́ẹ̀ni ni, kì í ṣe pé àwa jà. Tí o bá sọ story titi ẹ, tí story titi ẹ tó o bá sọ, tó bá believe pé ó right ju ẹlòmíì, máa jáde á sọ titi ẹ. Tá a bá combine ẹ̀ together, tá a bá yọ kúrò láàrin ara wọn, àródòdó ọ̀rọ̀. Ẹ máa gbọ́ kíní yìí o, màá dẹ̀ fi picture ọkùnrin náà hàn.
Kí ni àlùmọ́rùfù lè jẹ yó? Téèyàn bá gbé ṣùgbọ́n wọn bá ló máa mọ̀nà. Ẹjọ́ gbogbo ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ṣòro.
Ẹ gbọ́, ẹ máa gbọ́ o.
Àràbá lè fẹ̀, bàbá wa onírìṣà, gbogbo ẹ̀yin àgbààgbà Ilé-Ifẹ̀ pátá, ẹ̀yin olódù 16 Ilé-Ifẹ̀, àlùmọ́rùfù dídì pé bàbá wa òní òrìṣà ní ọmọ àlè ni.
Ṣẹ gbọ́?
Téèyàn dìde tó bọ́ sórí ẹ̀rọ ayélujára tí gbogbo ayé máa gbọ́, tó wá sọ wípé ẹ kábíyèsí mi ò bú yín o, ṣùgbọ́n ẹ kì í ṣe ọmọ Odùduwà. Tó bá wájú báyìí lọ, a máa fà á já ni. Tí ààrẹ àlùmọ́rùfù àbí àwọn alágbọ̀rọ̀sọ wọn social media kan lórí ẹ̀rọ ayélujára kan bá sọ̀rọ̀ àlùfàǹṣẹ yọkan ránṣẹ́, Ọlọ́run ọba ń gbọ́, mo forí tẹ Odùduwà, mo fi búra, ntí wọn rírí láyé wọn rí.
Ẹ máa gbọ́ o.
Mo fẹ́ kí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, gbogbo etí tó bá ń gbọ́, mo fẹ́ kán pin kán dẹ̀ jẹ́ kó dé ọ̀dọ̀ àlùmọ́rùfù. Apology yẹn ò tó.
Bàbá, láìpẹ́ ní fọ́nrán kan jáde ní orí ẹ̀rọ ayélujára.
Ẹ ṣe rí, mo kàn fẹ́ kẹ́ gbọ́ àwọn díẹ̀díẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. Ṣe rí, number one, ààrẹ ìṣọ̀kan Yorùbá, ẹ màá kọ́kọ́ kí ẹ ná. Ìdí tí mo fi kí ẹ, nǹkan tẹ́mi fi jù ẹ lọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nìyẹn. Tí bá ní kí n gbé wá bó ṣe gbé wá yẹn, ó máa worse, but ojúlówó ọmọ Yorùbá lèmi. Alákọ̀ọ́kọ́, máa proof àwọn kọ̀ọ̀kan fún yín o. Ẹ wèdè tó jáde lẹ́nu ọ̀gbẹ́ni yẹn. Ẹ wo nǹkan tó ní mo pe Ọ̀ọ̀ni lórí pé mo ọ̀rọ̀ tí mo sọ tí mo sì rántí tí gbogbo èèyàn mú dání. Ẹ wá jẹ́ ń sọ nǹkan fẹ́yìn èèyàn. Ṣẹ́rí, kì í ṣe gbogbo ẹni tó bá bọ́ sórí íńtánẹ̀tì tó bá ń sọ̀rọ̀ ló wá láti wá defend ilẹ̀ Yorùbá o. Ẹ gbọ́ mi dáadáa, kò ń ṣe gbogbo ẹni tó bá bọ́ sórí íńtánẹ̀tì bí irú ọ̀gbẹ́ni ààrẹ yìí, ààrẹ ìṣọ̀kan Yorùbá ló pe rẹ̀ as ààrẹ ìṣọ̀kan. Tí màá yìí bá understand what Yorùbá call ìṣọ̀kan, pé ààrẹ ìṣọ̀kan Yorùbá àǹtẹ́ mọ̀. Nǹkan tó máa ń dùn mí nínú àwọn èèyàn ni pé ó ti praise mi ní so many times rí, so many times ló ti praise mi rí. Mo dey appreciate ẹ̀, but mi like kéèyàn máa bọ́ sórí àjàgbé kó máa wá máa fọ́nbù. Ó ti yé. Tó bá ní nǹkan kan, ààrẹ ìṣọ̀kan Yorùbá, ṣó ti yé ẹ? Mufuta Abọ́láńlé, mi ò fẹ́ block ẹ. You just have to listen to this. Tó bá mọ̀ pé o ready láti listen, tó fẹ́ ní mo ti sọ̀rọ̀ jù, máa block ẹ. But tó bá fẹ́ listen, just listen. Tó bá fẹ́ listen, tó bá ti wá tó sọ nonsense, I will block you. Kàn listen ni. Ṣé mo sọ̀rọ̀ jù? Ẹ fẹ́ ẹ ní fẹ́ gbọ́rọ̀ tí fẹ́ sọ. So farabalẹ̀ kó gbọ́ tèmi. Bóyá èmi ni mo sọ̀rọ̀ jù ní o, bóyá àwọn Awíkoko ló sọ̀rọ̀ jù ní o, bóyá Àjànàkú ló sọ̀rọ̀ jù ní o, bóyá Ológun Dúdú ló sọ̀rọ̀ jù ní, just listen. Ẹ fi brain listen. Ó ti nǹkan tó ti mú ẹ wá bí listen. Tó bá pe èèyàn ní ààrẹ ìṣọ̀kan Yorùbá, gẹ́gẹ́ bí bó ṣe yé mi, tó bá tiẹ̀ wá jẹ́ pé ààrẹ Almarufu sọ̀rọ̀ kan tí ò dáa, àṣàrẹ ìṣọ̀kan Yorùbá, ó mọ bó ṣe lè pè mí. Tó bá tiẹ̀ wá pè mí, tó bá bọ́ sórí íńtánẹ̀tì wá sọ̀rọ̀.
Tó máa pẹ̀tù sí gbogbo ọmọ Yorùbá nínú. Ó ní èmi ní èmi fàjà, mi ò sọ̀rọ̀ tó kọjá ẹnu mi. Ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ, àwọn tó jẹ́ àwọn tó tán jẹ́ ààrẹ ìṣọ̀kan, tó jẹ́ pé àwọn tó bá ní nǹkan ìṣọ̀kan Yorùbá, tí nǹkan bá ti ṣẹlẹ̀, mo pass message fún ààrẹ ni o. You will come online láti wá settle ọ̀rọ̀, because tó bá jẹ́ ọmọ nǹkan tó ń pè ní ìṣọ̀kan Yorùbá, ò ní bọ́ta olóòforí Odùduwà, ó forí ìtẹ́ Odùduwà, ó fi búra. Tí àwọn kan bá jáde, tó bá sọ̀rọ̀ ń bì, ìwọ wàá ṣe kíni? Wọ́n á rí nǹkan tí wọ́n ò rí rí jọ ṣó fẹ́ pa mí ni. Nǹkan tó bá ní lọ́dọ̀ títí ẹ fi ṣeré ni, má fi ṣèkà fọmọ Yorùbá ẹgbẹ́ ẹ. Mò ń bọ̀ ń bẹ̀, because tí bá ní kí n sọ̀rọ̀, máa sọ̀rọ̀ sí ẹ gan, ìwọ má nà rẹ yìí. But mo fẹ́ put àwọn kankan fáwọn èèyàn kó yí àwọn èèyàn mi ní pẹ́ lórí ètò yìí. Ọ̀rọ̀ ẹ̀ nìkan ni mo bá wá, tí bá máa ṣètò mi, máa sọ̀rọ̀ lórí ẹ̀. Now, èmi tí mo sọ̀rọ̀, àwọn alálùbáríkà, àwọn tó ní ọpọlọ, wọ́n pè mí, even láti Ilé Ifẹ̀. Kódà àwọn ọmọ Ifẹ̀ tó wà l'Amẹ́ríkà, wọ́n pè mí. Wọ́n tẹ̀ nìkan náà, wọ́n ló máa ń tẹ̀lé fans ìyàwó mi ni, olóhùn Kings King kínní kan, ó máa ń pè ìyàwó mi ní àbúrò ẹ̀. Ó pè kan nínú ọmọ Ọ̀yọ́ wa, ó bẹ̀rẹ̀ sí ní bú mi. Tó bá yẹ pé ẹni tó pè yẹn ó fún ẹ ní nọ́mbà mi, mú kó máa wò. Tó bá yẹ pé ó fún ẹ ní nọ́mbà mi, ó pè mí ní nǹkan tó gbọ́ ní láyé ò bá gbọ́. Èmi ò láì kí ẹ máa lọ bọ́ sí abẹ́ ẹ̀kọ̀rọ̀, kẹ́ máa lọ halẹ̀, ẹ wá ń pète pèrò. Ọ̀rọ̀ tá ààrẹ sọ ní gbogbo yín sọ. Ọ̀rọ̀ tí mo sọ ń ṣe nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ máa gbọ́. Ṣó ti yé yín? Èní kọ́ la ti ń argue Ọọ̀ni àti Ilé Ifẹ̀. So why tó ṣe jẹ́ nǹkan kan tó important fún yín? But àwọn tó ti ń bọ́ta, tó ti ń bú Ọọ̀ni látijọ́ ìtọ́ ń bú Aláàfin, ẹ̀yin idiot yìí ò ríbi sọ̀rọ̀ sí o. Ibi tó bá yẹ kẹ́ ẹ̀ jà sí, ẹ̀ níjà sí. Ààrẹ jẹ́ ń sọ ọkọ fún ẹ, ààrẹ ìṣọ̀kan Yorùbá. Sórí gbogbo àwọn àwòrò ṣàṣà tó lóòpè nílé Ifẹ̀ yẹn, ẹ ó dàbẹ̀ pé àwọn gbé nǹkan tó ń pè ní ọpọlọ wọn gbé dání, nítorí wọ́n mọ̀ yìí pé ọmọ Ọ̀yọ́ ni mí. Ìjà tá a bá dẹ̀ ń bára wa ágìw yìí kò lè tán, tá a máa fi kú, tí máa fi filé ayé, tí wọn náà máa fi filé ayé lẹ̀, wọ́n máa máa sọ ni. Bọ̀ kó má dìjà, ònìyàn máa gbé wá. Mi ò gbéjà wá o. Tí bá fẹ́ gbéjà wá, mo mọ bí ṣe máa dẹ́ ẹ lóhùn. Gbogbo fọ́nrán ẹni mo gbọ́ kí ẹ Àràbà TV kó bẹ́ẹ̀ tún post kó lè gbọ́. Ó ti yé. Bọ̀ má máa lẹ̀ mọ́ èmi, ò lè ṣe nǹkan kan fún mi. Ẹ tó bá ní nǹkan kan tó fẹ́ ṣe fún ọmọ Yorùbá ẹgbẹ́ tó mọ̀ mí, tó dẹ̀ mọ̀ pé mo jà lórí Yorùbá Nation, wáyé tí wò bọ́ta kó gbé àràbà ẹ, kó gbé agbára yẹn tó ní yẹn, tó ní wọ́n máa fi rí nǹkan tó ń rírí tó ń jánu lórí kinní. Ó mọ̀ nǹkan tó yẹ kó ṣe. Àwọn Fúlàní ló yẹ kó lọ lu páwà yẹn fún. Má máa halẹ̀ mọ́ èmi. Oní tó bá yẹ èmi á máa ní ọmọ kinní kan ní mímí sọmọ alẹ́ sọmọ lè fẹ́ ni wọ́n ní àràbà àmì ààrẹ kí ló tiẹ̀ pé rẹ̀ ṣọ̀kan, ààrẹ ìṣọ̀kan Yorùbá, ó ń sọmọ lè fẹ́ náà. Kódà mo ní, èmi mo ní páwà lórí Ifẹ̀ ju wọ gangan lọ fún ààrẹ. Bẹ́ẹ̀ ni, tó bá ń sọ Ọ̀yọ́ Ifẹ̀, Ọ̀yọ́ Ifẹ̀ ni, mo ní páwà ju ẹ lọ ní Ilé Ifẹ̀, ju ẹ lọ. Ṣé tí bá délé Ifẹ̀, tí bá déwájú kábíyèsí, ṣé kábíyèsí máa ní kó fi mí sí túbú ni? Ẹ ṣé kábíyèsí máa ní kó nà mí ni? Kódà ńgbà tó dárọ̀ lẹ̀ lórí ní 4 years ago, tó dọ́rọ̀ bádírálẹ̀ àbí nǹkan kan, mo sọ òhà báyìí ni, Aláàfin máa ní kí n má wọnú Ọ̀yọ́ ni. Aláàfin ò ní sọ bẹ́ẹ̀. Aláàfin ò tún ní kí n má wọnú ààfin, wọn ò ní fún mi láyè kí n wọlé ni. Tí n bá dúró lé ní pé mo fẹ́ lọ lé Ifẹ̀, tí mo gba permission tán ní ààrẹ làwọn ń bọ̀ o, tí bàbá bá ní kọ́ ní kí n máa bọ̀, tí n bá dé Ilé Ifẹ̀, tí mo dẹnu ọ̀nà Ilé Ifẹ̀, tí bàbá bá lòun ò fẹ́ rí mi, máa padà ní, wọn ò ní lé mi jáde. Mo fẹ́ kó mú yẹn sínú score ẹ.
Ẹ̀mí á sọ̀pọ̀ ẹ̀ láyé.
When you talk of ọ̀rọ̀ Yorùbá, Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀, ó lójú ẹ̀yìn ìlú kan tẹ́ gbọ́dọ̀ máa gbé ẹnu sí, because ẹ understand, ẹ dẹ̀ fẹ́ understand. Yẹ ó yé mi, ẹ Oyètúnjí, because cherry for people láti máa wá máa lé orí ògùn lórí Facebook, ọ̀pọ̀lọpọ̀ yín ọlọ́mọ ẹ̀kẹ́ lómi ìfẹ́ wọn gbára. Ẹ ti lé orí ògùn fẹ́ lómi, ẹlòmí á ṣe nǹkan fún wọn náà, máa padà wá mú. Nígbà tó wá ń pe àwọn àràbà tó ní gbogbo àwọn kinní kan, àwọn àwòrán tó ń pè yẹn, èmi náà ti bẹ́ẹ̀ send gbogbo voice ẹ̀ yìí àti fídíò ẹ̀ yìí, èmi náà ti send ẹ̀ sáwọn àwòrán ṣàṣà lọ́yọ̀ọ́. Ṣé mi wá gọ̀ ni? Àbẹ́mi ò láwọn àwòrán ṣàṣà lù mí? Gbogbo onífọ̀ Ọ̀yọ́ wọ́n ti rí, gbogbo aláwọ̀ Ọ̀yọ́, gbogbo ẹ̀ mo ti jù sí wọn pé ẹgbọ́n ìtòlóhùn ààrẹ ìṣọ̀kan Yorùbá. Ṣé wọn pé bó ṣe ṣe yẹn gangan, tó bá bá wọn gan pò, ó yẹ kán gba ipò yẹn lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ. If you call yourself ààrẹ ìṣọ̀kan Yorùbá, o ò ní bọ́ta kó máa máa lérí. Èmi ló halẹ̀ ló ń lérí fún. Mi ì fẹ́ lọ púpọ̀, mi rẹ̀ fẹ́ bínú lọ́rọ̀ ẹ̀.
Tí wọ́n ní ó kàn án lóminú, ó sọ ní kàyéfì.
Ẹ máa gbọ́ o.
Ààrẹ Almaroof, àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ yẹn nípa Bàbá wa Ọ̀nìrìṣà, Ọba Ẹnìtàn Ògúnwùsì.
Kábíyèsí. Kábíyèsí.
Ọ̀jájá kejì, kábíyèsí o.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ń wá dàbí àbùkù, ó dàbí à ń pè ní orúkọ tẹ́yìn ò jẹ́ ẹ̀bùn tẹ̀ jẹ́
Tí mo pe bàbá yín pé wọ́n ń ṣọmọ Yorùbá ló ní ló fún bàbá lórúkọ.
Ó gbọ́dọ̀ àwọn pátápátá àwọn kó jẹ wọ́n ní bàbá wọn ni.
Ẹ máa gbọ́ bí tó ti sọ̀rọ̀ tó bí mi nú o.
Tẹ ojú adé, orí adé àwọn ò lè tẹ lójúmọ́lẹ̀ tó gẹ́gẹ́ bí ààrẹ ṣọ̀kan Yorùbá, ojú ẹ̀ lẹ́yìn fi wo ọ̀rọ̀ yìí, ìyàwó ló kọ sẹ́yìn.
Olótú, èmi náà gbọ́ fọ́nrán ọ̀hún ní ìrìn àjò tí mo wà, ṣùgbọ́n ìhà tó kọ sí èmi ó yàtọ̀. Ṣé mọ̀ pé mo máa ń sọ fún pé tí n bá gbọ́rọ̀ tí ìfọ̀rọ̀wọ́rọ̀ wa ò ṣe ń yá yẹn, a máa kọ́kọ́ lọ ń bá àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá kan tí wọ́n jẹ́ bàbá àṣàlẹ̀.
Ẹ máa gbọ́ o. Lórí ọ̀rọ̀ tí mo sọ, wọn ò sọ bá ṣe máa gbìjà lẹ̀ Yorùbá o. Ẹ máa gbọ́ o.
Ẹ jọ, àkọ́kọ́, tí ó bá jẹ́ pé ọ̀dọ̀ ààrẹ Almoruf ní ọ̀rọ̀ tá à ń wí iṣẹ́ sí, ààrẹ Almoruf máa ń kọ́ pé ẹni ẹlẹ́jọ́ ni, torí pé ẹ̀sùn ìbanilórúkọ
Ok, ẹjọ́ sọdọ̀ ẹjọ́.
jẹ́ tó kọjá yẹn kò sí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, olótú, tí ọmọ yín àbẹ́yìn fúnra yín bẹ ṣe dúró yìí, tí mo mọ sọ́ọ̀nì mi, kí wá dúró níwájú yín, kí wá sọ pé, "Ah, Mr Taofik, orúkọ bàbá yín tẹ̀ ń jẹ́ yẹn o, ẹ kì í ṣe ọmọ bàbá yẹn," kẹjẹ sọ kẹsọ bí ìgbà tó jẹ́ pé ó dá yín lójú, kí tí wọ́n máa sọ fún yín pé àtẹ́bá jáde, tẹ́ bá sọ̀rọ̀ o, a máa fà á já ni.
Ẹ máa gbọ́ o.
Ah, olótú, béèyàn bá sọ bẹ́ẹ̀ fún mi, á dìjà o. Ṣùgbọ́n mo fẹ́ kí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, gbogbo etí tó bá ń gbọ́, mo fẹ́ kọ́ pin kọ́ dẹ̀ jẹ́ kó dé ọ̀dọ̀ Almoruf.
Ẹ máa gbọ́ o. Ó ti dọ́dọ̀ mi already.
Apology yẹn ò tó.
Mo kàn ń wo ẹ̀hẹ́n. Ẹ máa gbọ́.
Ó yẹ kó ṣe continuously. Ààrẹ orílẹ̀-èdè wa tó wà lórúkà ń sìn, kọ́lọ́run kó fọ̀run kẹrin mọ́ tọpẹ́ sí, tó fọ́ǹdì ewì kan tí wọ́n ṣe nígbà kan, Lion of Bourdillon.
Ṣe ń gbọ́ ọ̀rọ̀ Raymond Dokpesi àti president sọ̀rọ̀ pé mo ní kí Ọ̀ọ̀ni má pèrè ní olórí ọba mọ́? Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ẹ jọ, ṣé èní la ti ń sọ̀rọ̀ yìí? Ṣé èní la ti ń sọ̀rọ̀? Ẹ má gbọ́ o.
Ṣé mọ̀ pé aṣáájú ò ṣe nǹkan méjì, àwọn èèyàn ní kò pè lẹ́jọ́ ni. Ìgbà tó dẹ̀ pè lẹ́jọ́, wọ́n jẹ́rìí ẹjọ́ yẹn. Wọ́n ohun tó wá fine tó fún Raymond Tọpẹ́ sígbà yẹn, aṣáájú làwọn ò fẹ́.
Ẹ̀mí ìṣẹ́jà mo kàn fẹ́ clarify ọ̀rọ̀ yẹn níwọ̀nba ni.
Wọ́n ṣùgbọ́n kó bọ́ sórí tẹlifíṣàn kó wá àforíjì nígbà 7. Ṣé ọ̀rọ̀ tí Almoruf sọ yẹn kò wúwo ju nǹkan tí Raymond Tọpẹ́ sí ṣe lọ ni?
Ẹ jọ, kí ni èmi sọ? Kí ni Raymond Dokpesi sọ? Ṣé ti rí pé ṣé ti tẹ́ bá máa fi hàn jóyè nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká máa wo àwọn oyè tá máa fúnyàn o. Tó bá fúnyàn lóyè ààrẹ níbì kan, we have to look for what is going on. Ó kàn jẹ́ ààrẹ ni, ó sọ ààrẹ, ó wùwà ààrẹ tó fẹ́ wù yẹn. Adésọpẹ́ àbí Adésọpẹ́, mi ní láti answer ẹ, tó ti yé. Ó ní ṣé Aláàfin is not our father àbí? Aláàfin is our father, but let me just hold on because Ọọ̀ni nìkan lòún proof, but mi ìfẹ́ lọ́bẹ̀ púpọ̀ torí tí n bá lọ́bẹ̀, ọ̀rọ̀ kan tí n bá sọ ń sìn náà fẹ́ mú dání. Ìdí tí mi ṣe fẹ́ dí ọ̀pọ̀lọpọ̀ lóhùn ni pé mo rí pé tí n bá sọ, àwọn tí wọ́n fẹ́ grow page wọn, they are looking for Ààrẹ Almaroof to talk láti challenge wọn. Àwọn kan wà tó ń sọ̀rọ̀ tí mi lè dá lóhùn. Mo kọ́ ìṣe nínú ìwà Esabod. A ní ìwọ tó o bá tó o lórúkọ, tó o ní nǹkan kan tí bá ń dẹ́ lóhùn fún ẹ fèmù ni. Mo tún copy kíní yẹn látọ̀dọ̀ Saheed Òṣùpá, ọba orin. A ní ìwọ tó o bá jẹ́ nǹkan kan, tó o bá bú mi, tí bá ti lọ wo profile mi ní down. Àwọn kan wà wọ́n ṣe àwọn tó yẹ kéèyàn lè dá lóhùn bọ̀ṣẹ́ ríru máa yìí, ó jẹ́ nǹkan nílẹ̀ Yorùbá torí ẹni tí mo fẹ́ràn ni. Bọ̀ ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tí ò dáa ni. Mo apologize. This man was coming out láti máa sọ fún èmi pé kémi jáde kí n lọ apologize lẹ́ẹ̀méje. Ẹ jọ, nǹkan tí mo sọ rèé o, màá tún repeat kẹ́ lè gbọ́ o. Ibi tí oníkálukú bá wá gbé sí, àwọn náà mọ̀ o. Fúnra rẹ̀ ló ń pe Ọọ̀ni ìrìṣà lórúkọ tèmi ò pé kò gbẹnu bàbá mi. Mo dẹ̀ sọ, mo ní mo apologize. Mo ní kódà ọ̀rọ̀ tí mo sọ, mo kó jẹ́. Òun wá jáde, ó lóun àárín àjò, so ìrìn àjò tó ń lọ yẹn, kò sí network níbẹ̀, kò lè sọ̀rọ̀. Ó kàn fẹ́ wá sí orí Àràbà TV láti wá express rẹ̀. Ẹ bá ti ní kó set camera síwájú, kó challenge mi. Èèyàn tó ta sí èmi Ààrẹ Almaroof, wọ́n lé ní 50, bọ̀ kò sí nǹkan kan tó lè ṣe fẹ́mi. Ó ní èmi ò mẹ́ tó yìn sọ àṣà rẹ̀ ìṣọ̀kan o, Bọ̀ ẹni tó bá jẹ́ ìṣọ̀kan, ààrẹ ìṣọ̀kan Yorùbá, ààrẹ wàá máa gbọ́ Àràbà TV. Mo mọ̀ pé ó máa gbọ́, ó máa pick ẹ̀. Mo mọ̀ pé next thing ẹ láàárọ̀ la nǹkan tó máa kọ́kọ́ rí nìyẹn. Bọ̀ wá bá mi sọ fún ààrẹ wípé as ààrẹ ìṣọ̀kan Yorùbá, èèyàn kì í dá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ààrẹ ẹgbẹ́ ibìkan lèmi náà, èmi ò dẹ̀ jàre lásán. Aláàfin ló fún mi ní ààrẹ ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin nílé lóko. Jókòó tadé ìyá mi, mo rí Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Aláàfin ló fún èmi ní ààrẹ, mi ìjẹ́ ààrẹ lásán. Gbogbo bí ẹ ṣe ń sọ, wọ́n ní kì í mọ̀ sọ ọmọ Ọ̀yọ́ wípé ìyá ẹ̀ lọmọ Ọ̀yọ́. Mo gbogbo ẹ̀ ni mo gbọ́. Ibi tí ìyá mi ti jọ ọmọ Ọ̀yọ́, tí bàbá mi ò ti jọ ọmọ Ọ̀yọ́, ẹ̀ bá proof ẹ̀, torí mo mọlé bàbá mi, mo dẹ̀ mọlé bàbá tó bí bàbá mi lọ́yọ̀ọ́, mo mọlé ìyá tó bí ìyá láyà ìyá mi lọ́yọ̀ọ́. Ṣó ti yé yín? Bọ̀ ààrẹ, nǹkan ẹyọkan tí mo fẹ́ sọ fún ẹ Sórí apology méje tó ní kí n ṣe yẹn, wàláì mo lè ṣe on one condition.
Farahàn. Farahàn. Ìmọ́lẹ̀ sì wà.
Ẹ̀yin yẹn farabalẹ̀ o, torí máa ṣọ́ọ̀tì kínní bọ̀ pé kó máa lọ alẹ̀ pé tí n bá wá sọ̀rọ̀ pé tó wá bí mi dá kí n sọ mí ìfẹ́ play ẹ̀tọ́ nítorí 24 minutes ni, pé tí n bá wá sọ̀rọ̀ ó ní nǹkan ààrẹ ò lè ṣe nǹkan kan fẹ́mi o. Sórí na small tí mi bá ti gbégbá ìkà fún ẹ, o ò lè ṣe nǹkan fún mi. Go straight láti lọ gbìjà ọba ìlú títí ẹ. Mo kàn mo fi ẹ̀gbẹ́ kan Ilé Ifẹ̀ jù ẹ lọ. Ààrẹ, mò ń prove ẹ̀ fún ẹni o. Èmi ò tí ì bẹ gbómi ìjà kaná, àmọ́ tó bá gbómi ìjà kaná fún mi, àwọn tó máa bá mi fà á, tó máa bẹ́ẹ̀ fà á, ó pọ̀. Ìwọ wá ń lérí fèmí pé kinní kan, kí ló fẹ́ ṣe fún mi? O máa pa mí, o máa ní má sọ̀rọ̀ mọ́, wàá ṣèkà fún mi, àbí kí ló fẹ́ ṣe? Èmi náà ti bẹ́ẹ̀ gbé report ẹ sórí yẹn. Tọ́lọ́ bá fún ẹ ṣe gbogbo agbára tó fẹ́ fi ṣìkà tó ti ní lọ́kàn tí ẹ wọnú gbó lọ bá Fúlàní jà, tó ẹ pọ̀rọ̀ tèmi sọ ló fẹ́ fi sọ̀rọ̀ tó ti ń sọ kó tó bí bàbá ńlá bàbá mi ni wọ́n ti ń sọ gbogbo àdẹ̀là mọ́. Ṣebí ọba kí lorúkọ Frederick àbí kí lorúkọ ọba yìí? Ọba yìí jáde, ó sọ̀rọ̀. Olúgbò jáde, ààrẹ ìṣọ̀kan Yorùbá gẹ́gẹ́ bí ààrẹ tó péré, ìwọ ṣe lọ bá Olúgbò kó apọlọ. Olúgbò tí ẹ jìnnà, ẹ jẹ́ wọn ara gé nǹkan kan lórí máa pa kínní. Mo kàn fẹ́ fún ní surprise ọ̀rọ̀ tí kò mọ̀. Ẹ jọ, wọ́n pe máa kọ́ ní Ológun Dúdú, eléwì ni. Mi ì gbọ́ ìwé yẹn bọ̀, mo ti padà gbọ́ pé ó ní ẹ lóòótọ́, òun rí i pé mo ti apologize, òun dẹ̀ ti sọ̀rọ̀ on behalf of me fún Ọ̀ni. That is exactly nǹkan tó yẹ kí ìwọ tó pe ààrẹ ní ìwọ ààrẹ ìṣọ̀kan, irú nǹkan tó yẹ kó o sọ gangan òun lológun Dúdú padà pé ó bú mi o, bọ̀ èmi ò kí ẹ̀, nítorí pé wọ́n fẹ́ kí n stage show fáwọn. So the more tí bá ti jáde, the more iná máa fi sọ̀rọ̀. Bọ̀ ibi tí mo wá fẹ́ sọ̀rọ̀ rèé.
Ìfọ̀kànbalẹ̀ ní àgbo kó jẹ́
Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí rèé. Ṣé rántí pé Ológun Dúdú ó ti ń bú Aláàfin sí i? Mo fẹ́ clarify ọ̀rọ̀ yẹn. Ààrẹ ìṣọ̀kan Yorùbá, sórí bóyá ní kí apologize fún Ọ̀ní ní seven times yẹn, kódà mo lè apologize fún Ọ̀ní ní 40 times, in as much tí wọ́n bá follow rule tèmi náà fẹ́ fún ẹ yìí. But apology tèmi fún Ọ̀ní, Ọ̀ní ti gbọ́, torí bàbá wa ni. Ó ti yé o, ò dẹ̀ lè sọ pé Aláàfin òun ṣe bàbá o tó bẹ́ẹ̀. Kódà ẹ ibi ìlú tó ti wá gan, o ò gbọ́dọ̀ sọ́nbẹ̀ kó sọ̀rọ̀ Aláàfin kan ní báwo ni ti Aláàfin ṣe rí. Mi ìfẹ́ mẹ́rin tó jẹ́ Aláàfin kó jẹ́ mi mo gùn lẹ́ni, wọn ò ní sọ pé báwọn tí Aláàfin ṣe rí. Mo kàn fẹ́ proof àwọn kọ̀ọ̀kan tó mọ̀ ní gẹ́gẹ́ bí ààrẹ ìṣọ̀kan. Now, mo lè ṣe ní 40 times, kò ń ti èmi lójú. Kódà máa bọ́ bí máa ṣe à máa ní bàbá ẹ má bínú, mo máa sọ, kódà máa sọ ju 40 times, but in as much tó bá ti lè ṣe nǹkan ẹyọ kan fún mi, wàá wá lọ pé Ológun Dúdú pé gbogbo ọjọ́ tó ti ń jáde tó ti ń bú Aláàfin, kó bọ́ síta. Ìwọ tó rí ẹ gbóná, tó bá jẹ́ mi o ṣe mistake, fine, but tó o bá ṣe mistake, orí ẹ máa gbóná, ò ní lè sùn o, ò ní lè sùn. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ à ń clarify ọ̀rọ̀ ni. It's not about pé kéèyàn tẹ̀rẹ̀ dead. It's either you love, like or keep quiet, kó kàn máa wò lábẹ́. O ní the comment kò gbọ́rọ̀ mi. Tó bá mú ọpọlọ ń bẹ̀, o lè comment pé yes, ààrẹ, ẹ̀rọ ọ̀rọ̀ yẹn sọ.
Tó wà lórí òkè náà.
Tó lè yín. Ọní ìsà bàbá bàbá wa ní Ọ̀ní ìrìṣà. Ẹ̀bẹ̀ tèmi ti bẹ̀ tú àwọn tí wọ́n jẹ́ ọmọ Ilé-Ifẹ̀, wọ́n dẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ mi. Ọ̀ní ò ní sọ pé òun ò lè gba ẹ̀bẹ̀ ọmọ ẹ̀ tó rọ́ ọmọ Ọ̀ní ni mo jẹ́. Màá tún proof ẹ̀ fún ẹ. Yìí tí kò yé wọ nìyẹn. Ìwọ wá ń bọ̀ ta, òun lérí ìlérí ẹ yẹn tí mo lè fi ṣe more than 40 times ni pé iṣẹ́ sẹ́mu tó sọ yẹn, wọ́n á lọ pé Ológun Dúdú láti bí over 15 years tó ti fi Aláàfin pa. Ṣé wọ bàbá rẹ̀ ṣọ̀kan Yorùbá ìṣó ti bọ́ta rí? Ẹ máa ń wọ ojú rere bí ìdẹ̀rùpọ̀ déwájú Ọ̀ní náà rí. Bọ̀ tó bá débẹ̀ ní náà, ó da orí bàbá wa ni mi ìròpọ̀ déwájú Ọ̀ní rí. Bọ̀ tó bá ní nǹkan kan tó fẹ́ fi wọnú ààfin Ilé-Ifẹ̀, má fi ọ̀dọ̀ tèmi wọlé. Wàá wá lọ bá Ológun Dúdú, kólógun Dúdú náà máa gbọ́. Mo fẹ́ dárúkọ. Wàá lọ bá Ológun Dúdú, wàá ní kí Ológun Dúdú jáde kó wá apologize fún Aláàfin ní so many times tó ti bọ́ta Tó ti bú bàbá, that's number one.
Yín báyìí.
Tí Awíkoko gbọ́ bọ̀, wá lọ bá Awíkoko náà pé gbogbo ìgbà tó ti fi ọ̀rọ̀ tàbùkù Aláàfin, kó bọ́ta kó wá apologize. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, wàá wá lọ bá Àjànàkú recently ní December lórí ọ̀rọ̀ dami. Àjànàkú mà bú bàbá Aláàfin. Ẹ lọ gbọ́ ṣe bẹ́ẹ̀ níbi tó ti bú mi, gbogbo ilẹ̀ rí. Ó bú bàbá Aláàfin, ó ní bàbá tí agbára ò káyàwó kan tó lọ kọ́ mẹ́fà. Ẹjọ́ tó lọ bàbá mi ò ní rìṣà. Mélòó ni bàbá mi ò ní rìṣà ti ní lẹ́sìn?
Wájú ẹlẹ́dàá ọ̀run àtayé. Bẹ́ẹ̀ni.
Ìbéèrè ni o, ẹni pé kò dìjà, ẹ lè tún pick yẹn o.
Eli.
Mélòó ni ọba lọba ń jẹ́? Ọba lè fẹ́ iye ìyàwó tó bá wù ú. So ààrẹ sọ̀kan, ọ̀rọ̀ tó sọ yẹn kò ní ìtumọ̀ sí mi.
Mímọ́, mímọ́,
Ẹ̀yin lè ní kéèyàn kan lọ apologize, nítorí pé èmi jẹ́ ọmọ ọgbọ́n. Èmi ráwọn èèyàn tó bá mi wí, mo dẹ̀ máa ń gba correction. Kódà tó bá jọmọdé, máa jáde. So ẹ̀yin lè ní kémi máa, ìwọ tún lè jáde, ìwọ ààrẹ ìṣọ̀kan Yorùbá yìí, tó bá jẹ́ ìṣọ̀kan ló fẹ́ ṣe, that is not the way tó máa ń put ìṣọ̀kan. So in as much tó ti fẹ́ kémi tún jáde kí lọ apologize yẹn, call them to go and apologize for Aláàfin. So àwọn yẹn lè bú Aláàfin, bọ̀ ẹ lè bú Ifẹ̀. Ẹ fẹ́ bú ọba Ilé Ifẹ̀, èmi ò lè bú ọba Ilé Ifẹ̀. Ìwọ fún ara ẹ ló pọ̀ ọba Ilé Ifẹ̀ lórúkọ tẹ́mi ò pé o. Ẹnu ẹ ló ti jáde pé mo wọ̀ online, kó má pè mí. Tó bá rí pọ̀ online mo wà, fóònù yìí mo fi ń ṣe online fìtílà. Tó bá wù mí, you can call me later or call me on 202-855-1748 lórí ilé máa gbé. But now, nǹkan tí mo sọ ni pé ẹ̀yin ò sọ wípé káwọn lọ apologize fún Aláàfin, nítorí èmi sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé orúkọ tèmi yẹn gbogbo ayé máa gbọ́, sókè lè fi lérò ẹ̀mí fún yín, ẹ lè fi lówó. Èmi ò gbowó lórí pé mò ń ṣe show. Tí bá gbowó níbẹ̀ yín jáde yẹn, ó yẹ kí n máa jáde fún yín padà ní ẹni pàtí last week mo ti jáde torí mo níṣẹ́. Èní lọ́jọ́ ìsinmi mi, mo kọ̀ wípé let me use also this opportunity láti answer ààrẹ ìṣọ̀kan. Ààrẹ ìṣọ̀kan, lọ reframe ọ̀rọ̀ ẹ̀ dáadáa níjọ́ mi. Ẹ má máa bọ́ta kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Èmi tó ń bá sọ̀rọ̀ ń ṣọmọdé o, ó lè jù mí lọ o, mo dẹ̀ lè jù ọ lọ, àbí ká gba ọdún díẹ̀ díẹ̀ lọ́wọ́ ara wa. But don't come out láti máa lẹ̀ mọ́ mi pé ẹ káwọn àwòrò ṣàṣà kan nílé Ifẹ̀. Ó mọ̀ báwo láwòrò ṣàṣà lọ́yọ̀ọ́, àwọn tọ̀yọ́ yẹn wọ́n máa fọwọ́ tì ògiri àbí wọ́n á dákẹ́, wọ́n á ní kí wọ́n sá òkú sí ọmọ wọn. Ìyẹn tó gùn ẹ bá ràn mí o, torí èmi ò ní ṣèkà sí ẹ. Ọ̀rọ̀ ni mo sọ, ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ, wọ́n ti sọ tó jù báyìí lọ fún bàbá wa.
Ọlọ́run àdàbí.
Àjànàkú ti bú Aláàfin ní ọdún tó lọ yìí, kò ń ṣe ẹ̀mẹ́fà, kò ń ṣe ẹ̀méje. Lọ́dọ̀ Ọlọ́run bó lẹ wà, kó wá ń ṣẹjọ́ yín o. Ẹ mọ ní sí tí ò fi ṣẹjọ́ yín, nítorí pé wọ́n ní ìjà àgbòrò ní tìbàdàn,
Ẹ̀mí lọ́lọ́run fà
iná jíjó ní tògbómọ̀ṣọ́, àbí báwo ni bàbá mi ṣe sọ? Ọmọ ajogun oró ló gbé Ògbómọ̀ṣọ́, ogun jíjà ní tiwọn. Ọ̀yọ́ Aláàfin bá ń sọ̀rọ̀, ẹ lè gbọ́n tọ̀yọ́ ń wí o. Tẹ́ ẹ bá níṣẹ́ àgbọ́ alágbọ́ bọ̀, tẹ́ ẹ bá níṣẹ́ àgbà alágbà, nítorí pé àwọn ọmọ Ọ̀yọ́ ò ráyè láti máa jáde fún yín. Èmi represent wọn ni. Tó bá jẹ́ àwọn ọmọ Ọ̀yọ́ ń jáde fún irú àwọn ológun, most especially ológun dúdú àti Àjànàkú yẹn, wọ́n máa máa sọ̀rọ̀ bọ̀. Ẹ ever bọ́ta, ẹ̀yin èèyàn tí bá jẹ̀bi bíbá, ẹ sọ fún mi. Ẹ má jẹ́ ká ṣe pàṣẹ, ẹ jẹ́ ká sọ kókè Ilé Ifẹ̀ ni gbogbo àti wá, ọmọ Yorùbá ni wá. Tí wọ́n bá ti lè lọ ààrẹ bọ́ta kò ṣe ṣòye, tó bá ti ṣe pé tí wọ́n bá ti lè lọ apologize, bàbá ti kú o, bọ̀ Aláàfin Aláàfin jẹ́ tó àti ní mi, ó dẹ̀ máa pẹ́ lórí oyè. Kí ló ń ka yín lára gangan? Nǹkan tí ò yé mi nìyẹn. Ṣé Aláàfin tó jẹ yẹn ló ń bí yín nú ni, àbẹ́ ìfẹ́ kẹjá Aláàfin kọ́ máa sọ pé Ọọ̀ni nìkan lọ́ba, Ọọ̀ni ká má jẹ́ Aláàfin mọ́? Bàbá mi ní agbára, ó dẹ̀ jagun débẹ̀ ni. And we are the only empire in Nigeria, in Yoruba land, ní West. Àwa nìkan ní the largest empire. Ó yẹ kẹ́ gbóṣùbà fún wọn náà. Tí bá go there, tí bá go deeper, màá tún sọ̀rọ̀ tó máa jẹnu lọ.
Bẹ́ẹ̀ni, Jimata.
Wọ́n fẹ́ corrupt history. Yes, thank you. They want to corrupt the history fact. Lájí Abasi dẹ̀ ń bọ̀ fún yín. Ẹkú ti nítàn Lájí Abasi, mò ń gbọ́, ó pè mí tí mo rí pé confam ló wà ń bẹ̀. Gbogbo yín lẹ mọ̀ pé Adésọjí Adérẹ̀mí, kábíyèsí, kọ́lọ́ fọ̀rùn kẹ́ wọn. Ẹ ti mọ̀ pé pàtí bàbá yẹn ti jẹ governor náà ti change kínní.
Olúwa wa.
Ẹ lọ wo statistic iye tí wọ́n ń gbà nígbà yẹn. Ẹ lọ wo bó ṣe create owó àwọn ọba lọ́balọ́ba. This bàbá wọ ní ìrìṣà number 5 náà wà náà. Èmi ò bá yín argue, but ẹ má sọ fún mi pé mi ì lè sọ pé Aláàfin làgbà ọba. Tẹ bá lè ṣe, tẹ bá ní ká má dárúkọ Ọ̀ọ̀ni mọ́, a ní pé Ọ̀ọ̀ni sí anything tí bá sọ́lẹ̀ Yorùbá mọ́, má dẹ̀ má dárúkọ àwọn ọba yòókù. Is that what you want? Mo wà òkè pẹ̀lú ẹ̀. Màá dárúkọ Aláàfin, màá dárúkọ Aláké, màá pa Àwùjalẹ̀, màá pe Lẹ́kọ̀ọ́, màá pe àwọn ọba lóríṣìí, Èkémọ̀wé, Ìjẹ̀ṣà, gbogbo wọn wà ń bẹ̀, màá pè wọn. Ọba Èkó wà ń bẹ̀, Olúwo of Ìwó wà ń bẹ̀, gbogbo wọn ni màá pè. Tìmí Ẹdẹ wà ń bẹ̀, màá pè wọn.
Now, tó bá yẹ pé wọ́n fẹ́ jà fún Ilé Ifẹ̀, o dẹ́ ń sọmọ Ifẹ̀, now you telling me pé kémi wá apologize lẹ́ẹ̀méje? Ó yẹ kó fà mí láṣọ ni now. So bàbá ti sọ pé apology mi yẹn o, ìwọ ló máa sọ fẹ́mi, ààrẹ, ìwọ ló máa sọ fẹ́mi pé kémi jáde lẹ́ẹ̀méje. Mo fi Ọlọ́run búra, ààrẹ ìṣọ̀kan tó ṣe yẹn, àwọn ọ̀ṣọ̀kan gangan tó jẹ́ ìṣọ̀kan Yorùbá, tó bá listen sí mi, wọ́n á mọ̀ pé mo win ní 100% pẹ̀lú ọ̀rọ̀ tó sọ.
Olúwa gbé wọ̀ yín.
Wọ́n á mọ̀ pé 100% mo fi win ní pẹ̀lú ọ̀rọ̀ tó sọ.
Ìrí dígí tuntun Ọlọ́run
We can, the truth tó wà ń bẹ̀ ni pé nǹkan tèmi mọ̀, tẹ́ bá ní ká má dárúkọ Ọ̀ọ̀ni mọ́, kò ná mi kankan. Ṣé àwọn kan mo máa ṣe láti bá ní èèyàn yìí o, mi ní jáde, mi ní reply ẹ̀ mọ́. Ẹ mọ̀ mi pé I will do it. Èmi ò ń ṣe show follow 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 lọ, but nítorí pé èdè tó pè yẹn àti tó wá halẹ̀ online pé tó fẹ́ pa ààrẹ àbò ní nǹkan kan tó fẹ́ ṣe fún mi, èmi náà tí wàá fẹjọ́ ẹ̀sùn. Ẹ gbọ́rọ̀ tó sọ, ẹ gbọ́ eléyìí o, ẹ máa gbọ́rọ̀ tó, ẹ máa wo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ o.
Kí ni àlùmọ́rùfù lè jẹ yó?
Ẹ máa gbọ́ o.
Téèyàn bá gbé ìṣùmù wọn bá ló máa mọ̀nà. Ẹjọ́ gbogbo ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ṣòro Ilé Ifẹ̀, Àràbá Ilé Ifẹ̀, bàbá wa Onírìṣà, gbogbo ẹ̀yin àgbààgbà Ilé Ifẹ̀ pátá, ẹ̀yin olódù 16 Ilé Ifẹ̀, àlùmọ́rùfù dìídì pé bàbá wa Onírìṣà ní ọmọ àlè. Ìgbà téèyàn dìde tó bọ́ sórí ẹ̀rọ ayélujára
Ẹ gbọ́, ẹni kò ló dárúkọ ẹni kò gangan.
tó wá sọ wípé Ẹ kábíyèsí, mi ò bú yín o.
Sórí. Ààrẹ, ìwọ gangan ló nídìí apology fún bàbá.
Pẹ̀lú ọ̀rọ̀ òdì ní àyíká àtàyédà náà.
Àwọn àgbàlagbà máa ń sọ pé ọ̀rọ̀ yẹn ò gbẹnu ẹnu ìyá mi pàdí mọ́.
Àṣẹ sí lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹnu ìyá mi pàdí mọ́ yẹn kò fi wọ́ lẹ́nu. And my statement, I will repeat it. Nǹkan tí mo sọ, mi ì jẹ́ ìfẹ́ repeat ẹ̀ mọ́, torí ibẹ̀ yẹn náà máa tún cut. Mo wà nù system yìí gan. If anybody come here and say, "Ẹ ààrẹ bí ẹ ní dìdì nìkan ṣe wá tó ní èmi fẹ́ wọ saga,"
Ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò.
Wọ́n fẹ́ corrupt history ni, and àwọn ò ní gbà.
Ẹ̀yin òbí.
Àwọn Ọ̀yọ́ wà lẹ́yìn mi, wọ́n tì mí lẹ́yìn because wọ́n mọ̀ pé voice ni mi ni mo jẹ́ lọ́yọ̀ọ́.
Ẹwà náà kí
So ọmọ àlè Ọ̀yọ́ kan tó bá wá jáde, tó bá ní the history tí mò ń sọ yẹn mi ò mọ̀, òun ní kó lọ béèrè bóyá màmá òun gbóhùn wá bì kan ni. And I'm saying the truth right now ni pé if care is not taken, orúkọ yẹn máa ṣé ó máa dá kí n máa sọ̀rọ̀ tán Yorùbá kí n máa fi orúkọ Ọ̀ọ̀ni síbẹ̀. Ó ń sọmọlé Ifẹ̀ náà. Ọmọlé Ifẹ̀ tọmọ truth mọ̀, ọmọlé Ifẹ̀ tọmọ mọ̀ tọmọ, gbogbo alamẹ tó jọ lórí ọba nílẹ̀ Ifẹ̀ gangan before Ọ̀ọ̀nìrìṣà. Ìdẹ́mi dẹ̀ sọ, bàbá wa Ọmọlólú Olúnlọ́yọ̀, wọ́n sọ the same thing. Mo play ẹ̀ fún yín, ẹ jẹ́ gbogbo ẹ̀ máa rí. Mo play ẹ̀ fún yín, bàbá wa Olúnlọ́yọ̀, wọ́n sọ the same thing. So why tí àwa kan wá bọ́ tata ń jà? Àwọn bàbá yìí ti dá ìka tó dáyé náà. Bàbá Olúnlọ́yọ̀ is how old? Bàbá Olúnlọ́yọ̀ is like 90 something years nígbà tó ń sọ̀rọ̀ yìí. So kí ni problem ẹ̀yin ọmọ Yorùbá? Èmi ò ready láti bá anybody jà lórí kíní o, bọ̀ ààrẹ ìṣọ̀kan, béèyàn ṣe ń ṣe ààrẹ ìṣọ̀kan nílẹ̀ Yorùbá, wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ààrẹ ń jọ mi, mo tún advice ẹni, please, ní ọjọ́ mi tó bá ti jáde ààrẹ gẹ́gẹ́ bí ìṣọ̀kan, tó bá ní ìṣọ̀kan, tó bá pe ẹgbẹ́ kan ní ìṣọ̀kan, tẹ bá gbọ́ bẹ̀ tẹ́ ń jà tí wọ́n ọ̀rẹ́ ni sọ̀rọ̀, ẹ change orúkọ yẹn. Gbogbo ẹ̀yin bàbá mi ní ìṣọ̀kan, ẹ má bínú. Ẹ mọ̀ pé mi máa ń ṣe má bínú torí mi ìfẹ́ kẹ́ bínú sọ̀rọ̀ yẹn. Bọ̀ ẹ̀yin tẹ́ bá wà nínú ìṣọ̀kan Yorùbá, ẹ pe ààrẹ yìí, kẹ́ bá sọ̀rọ̀ pé èèyàn ń gbé ẹnu sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, because ó sọ̀rọ̀ tó insult mi gan o. But tí bá ní mo fẹ́ insult ẹ̀ ń bíbá, kò ní da. Mi ready láti máa fọ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tó ń lọ lórí ayélu ó ti pọ̀ rẹpẹtẹ. Ológun dúdú mi ti ẹ̀sọ̀ hùn àjànàkú formula tó ṣe bú Aláàfin, gbogbo yín lẹ gbọ́ náà.
Olúwa wa. Àmín.
Yeah, I know you are see. Gbogbo yín lẹ gbọ́.
Lórúkọ Jésù.
Èébú tó bú mi, ó tún dídí dídí dídí, ó tún wá mi lọ sí ilé wa ní Sùúrùlérè. Ó bá ní wọ́n ní ọmọ ọ̀dọ̀ alámọ̀là ni mò ń ṣe, tó dá pé ìyá mi ló ń ta mọ̀là. Ẹ rí pé ẹlòmíì dìde rìn. Ansarudin Secondary School ni mo wà, bóyá class one ní Randu náà màmí ti bẹ̀rẹ̀ àmọ̀là.
Tó wà lára o.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí is over 40 years tí mò ń sọ yìí. Ó wá lọ wá ní ó náà ní mò ń ta kinní kan, mò ń ta ìgò àti ọtí, mo dẹ̀ ní owó níbẹ̀ nígbà yẹn. Bẹ́ẹ̀ ni, I just have to say because ó kàn ń sọ̀rọ̀, ó kàn lọ gba information. Mo dẹ̀ sọ pé àwọn tó fún information yẹn kò mọ̀ mí dà, kò fún information tán, torí tó bá fún information tán ni kò ní ní mo lọ sọmọ ọ̀lọ́ adámọ̀là lẹ́nu àjànàkú. Àjànàkú tó béèrè owó lọ́wọ́ tèmi ní December 15 tí mi ì fún lówó lónà bọ́ta ló sọ̀rọ̀. Ọ̀rọ̀ débẹ̀ ni mi ìráyè ti àjànàkú o. Èmi mọ̀ pé the more you come out, you get some money from me, that's fine, but àwọn àràbù yín yẹn, stop ẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ gidi kẹ́ fi búyàn.
Èmi ò ṣe tó máa bá yín tà. Ẹjọ́ tó lọ, bàbá wa Ọlánrewájú tó kú, kọ́lọ́ fọ̀nù kẹ́ bàbá yẹn. Àwọn ewì nìyẹn, ewì 20, 25 years wọn, ó sì wà lórí bí tá à ń play. Ẹjọ́, ewì wo lẹ́yìn fẹ́ kọ́ play o? Ewì tẹ́yìn ti ń gbé àwọn bàbá yín ṣe pé tí ó bá yẹ pé yín gbà fún Aláàfin ni, àwọn insult tẹ́yìn fún Aláàfin, èmi ò tó bẹ́ẹ̀ kí n fún ọ, nítorí ọmọ aládé ni mí, mo dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀. And for those of you saying Ààrẹ is not from Ààrẹ is ọmọ obìnrin, tí bá tún jọ́ ọmọ obìnrin lọ́yọ̀ọ́, ẹ mọ̀ pé oríire ni, torí ọmọ ọba nìyá mi, kò ń ṣẹ̀jẹ̀ Aláàfin. Ẹjọ́, nítorí ọlọ́ngbà tí ìyá mi jọ ọmọ ọba, tó jẹ́jẹ́ ọmọ ọba mẹ́fà mẹ́fà báyìí, ó hàn lójú ìyá mi gàdàgbà, ọmọ ọba ni. Tí bàbá mi, tí ìyá mi jọ ọmọ ẹ̀jẹ̀ Aláàfin, so báwo ni trace ọba ò ṣe wá sí lára mi? Ẹ rí pé kò sọpọ̀ lọ́nu kẹ́ máa sọ̀rọ̀. Ìdódẹnilé bàbá mi, òun lẹ ṣe máa ń gbọ́ tí máa sọ pé, torí kí nìyẹn ló máa ń bí ààrẹ nu, bóyá dẹ̀ láìkí ẹni máa sọ pé ìdómògùn ni mí, Akínlàjà, èpò tí pọ̀ ọmọ ìyá tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́ kò lọ́kọ́ fẹ́. Bẹ́ẹ̀ ló ṣe kíngín ní báyìí, ló fi ṣe kíni, ló gbàyà lọ́wọ́ aláya. Ààrẹ, lọ bí káfó, èmi ò wá bíbá yìí o, bọ̀ lọ gbìjà lú ẹ. Don't come online nítorí pé o fẹ́ kí Àràbà TV kó lérò. Níjọ́ míì o máa wá síta, o máa sọ̀rọ̀, bọ̀ mo fẹ́ help ẹ kí tó parí show yìí. Please, màá tún kí oríkì tó máa ń bí ẹnu yẹn. Please, lọ pé àwọn yẹn tí gbogbo wọn bá ti jáde. Is any one of them tiẹ̀ jáde ní kó apologize? Èmi tó yẹ pé tí bá ṣẹ̀yàn, màá apologize pé kó èèyàn yẹn má bínú, pé information tí mo gbọ́ yẹn kò correct. Làwọn kan ṣe sọ pé chameleon ni mí, wọ́n á lọ gà ni mí, nígbà tó jẹ́ pé mo rí the right thing. Ìdá tẹ́mi pè ní right tí mo sọ, àwọn èèyàn rẹ̀ pé ààrẹ, nǹkan tó sọ yẹn kò right o, báyìí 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 báyìí. Mo dẹ̀ rí proof, mo dẹ̀ jáde, mo apologize, mo rí kí bàbá ẹ má bínú, ní kábíyèsí ẹ má bínú. Mo tún sọ, mo ní ọ̀rọ̀ mi mo kó jẹ. Ààrẹ ìjọ ta ni ẹ tó sọ fún mi pé kí n jáde lẹ́ẹ̀mejì? Má jẹ́ ń gbọ́rú ẹ̀ mọ́ o. Tó bá tún ṣe show lẹ́yìn eléyìí fún mi, èmi ọmọ ajílẹ̀ ọ̀dà ìṣọ́, ọmọ àfọjọ́ gbogbo dára bí egbin, mi ní sọ̀rọ̀ fún ẹ mọ́, mi ní jáde fún ẹ mọ́. Mo tún repeat ẹ̀, tó bá ṣe show mi, èmi ò ń fọ́nbù o. Tó bá tún ṣe show fún èmi ààrẹ Almaroof, mi ò ní jáde fún ẹ mọ́ láti sọ wípé mo tún fẹ́ sọ̀rọ̀. Mo kàn ń kí ẹ lọ ni. Nǹkan tẹ́mi ẹ bá gbé ni kò ṣe tó ti yé. Tẹ́ bá dẹ̀ ti wà lójú ayé ayélujára bí akérèjẹrè yìí, ẹ mọ irú àwọn statement tó máa jáde lẹ́nu yín sáwọn èèyàn, because bá lọ sọ̀rọ̀ síyàn, tí nǹkan bá ṣe yàn, máa mú ẹ ransom. Tó bá kọ́kọ́ mú Àràbà TV náà, wọ́n mọ bóyá máa get ẹ̀ tó rọ́dọ̀ ẹ ló wà. Báwo ló ṣe máa sọ fẹ́mi pé tí bá jáde, tí bá sọ̀rọ̀, ta ni ẹ́? Help tó o bá ṣe fẹ́mi ni pé just go to Fúlàní, àwọn tó ń disturb lu wa lọ́bẹ̀. Àná rẹ, ó mọ̀, ó mọ̀ dáadáa. Mo mọ̀ pa tí mo kó. I spend my own air money, owó oògùn mi, mo ná sílùú Yorùbá wípé kí àwọn people yìí kọ́ máa rí wa kó lẹ́nu. Táwa nìwọ tó fẹ́ máa sọ fẹ́mi? Èmi gangan ló yẹ kí n jẹ́ ààrẹ ìsọ̀kan tí wọ́n jẹ yẹn. Bẹ́ẹ̀ ni, kò dìgbà tí yàn bá jẹ́ babaláwo, kò dìgbà tí yàn bá jẹ́ oníṣègùn. Mo á tún fẹ́ lọ́bẹ̀. Ẹjọ́ ṣe rí ẹ̀yin oníṣẹ̀ṣe, mo máa always gbìjà oníṣẹ̀ṣe, bọ̀ àwọn oníṣẹ̀ṣe kan tí ń bọ̀ tó jẹ́ pé wọn ò fẹ́ kí n tiẹ̀ dá sọ̀rọ̀ wọn mọ́, because mo rí i pé most àwọn oníṣẹ̀ṣe náà ń jáde. Ìwọ tó jáde fún mi tó níwà rẹ̀ ṣọ̀kan, ó ń sọmọ Ilé Ifẹ̀ náà. Ẹ̀jẹ̀ tèmi mú Ilé Ifẹ̀ jù ẹ lọ. Gbogbo ìtàn tó sọ, gbogbo ẹ̀ ni mo gbọ́, but mi ní time láti play. Ẹjọ́ tó lọ, ẹ bá mi bẹ̀ kó jókòó láàyè ẹ̀, torí mi ìdárúkọ ẹ. Kò dẹ́ sọba àlú yín ni mo dárúkọ. Ọba Ifẹ̀ ní Ifẹ̀ nífẹ̀ẹ́ máa jẹ́. Ọba Ọ̀yọ́, Ọ̀yọ́ lọ́yọ́ máa jẹ́. Aláké Ẹ̀gbá, Aláké náà máa jẹ́. Àwùjalẹ̀, Àwùjalẹ̀ náà máa jẹ́. Olú of Ìwó, Olúwo Òwò ló máa jẹ́. So ti yé yín? So kò sí, mo ti sọ ní màá dẹ̀ repeat ẹ̀ lẹ́nìí. Kán fún èèyàn ní gbogbo the whole oyè tó wà láyè, kan gbé fún Aláàfin. Aláàfin ò ní lu agbára yẹn kọjá inú Ọ̀yọ́. Mo ní ẹ Ọ̀ọ̀ni is chieftaincy of Yorùbá accepted. Agbára ò ní dúró nínú Ọ̀ọ̀ni ni o, ó dúró lè Ifẹ̀ ni. Agbára Aláàfin dúró lọ́yọ̀ọ́ ni, torí ẹ̀ lè tún gbé sódì kejì. Agbára Àwùjalẹ̀ dúró ní ibẹ̀ ni. Agbára Aláké ó dúró ní Aké ni. So ẹ má da ìtàn pọ̀. Tẹ́ ẹ bá fẹ́ kí ìrẹ́pọ̀ wà, ẹ correct ẹni tó bá ṣe mistake. You don't come to online and be ranting. No, that is not acceptable. O lè bú mi kó believe pé o kàn máa sọ̀rọ̀, o máa ní kí n máa sọ̀rọ̀. Kò jọ mi ì tí ì rolúwẹ̀, kò jọ rárá. So that is my own èsì mi tí mo ní fún ẹ nìyẹn. Èmi ò ń sọ máa lé o, mi ì sọ máa lé o, but tí wọ́n fẹ́ gbọ́, tó bá tún wá jáde ńsìn, tó bá tún ṣe show tó ṣe 25, èmi ààrẹ mi ní dẹ́ lò, mi ní jáde ṣe show fún ẹ. Mo kàn lè máa sọ̀rọ̀ kíkọ fi ẹ́ sáàrin kí gbá sí irú eléyìí. Mo dìídì ṣe fún ẹni torí ìwọ náà ṣe show fún mi ni. Gbogbo ẹ̀yin èèyàn mi, anybody tẹ́ bá rí ibi tí mo ti wrong, Ẹ comment sábẹ́. Ẹ má mú abuse wá sórí page mi. Once you still ready láti máa gbọ́ ọ̀rọ̀ mi, ẹ má mú abuse wá sórí page mi. Mi like ẹ̀. Bẹ́ẹ̀ ni, mi like ẹ̀. Abuse yẹn mi fẹ́ lórí page mi. Ẹ má mú wá. Ẹ kàn sọ̀rọ̀ pé ààrẹ, nǹkan tó sọ yìí kò wá òkè o, báyìí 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 ni o, báyìí báyìí ni. Gbogbo alámọ̀ pé gbogbo àwọn ọba yìí, wọ́n ti ń jàjà nǹkan tó bí ìyá wa. So báwo lọ̀rọ̀ pé ẹ Ọ̀ọ̀ni oṣù lórí ọba, báwo ló ṣe wá di nǹkan tẹ́ wá ń pe àwòrò ṣàṣà lémi lórí? Ààrẹ ìṣọ̀kan, ọ̀rọ̀ ẹ̀ yà mí lẹ́nu o, that you can voice out, kó vomit irú nǹkan bẹ́ẹ̀ jáde wípé ẹ ẹ̀yin àwòrò ṣàṣà lè fẹ̀. Ìyẹn làwọn àwòrò ṣàṣà lè fẹ́ máa ràn wọn ò ní rán àwọn Fúlàní tó wà níbodè. Gbogbo bodè wa kán wọ́n lẹ̀ fún wọn. Èmi ààrẹ náà, tí any one of you bá sà sí èmi ààrẹ Almaroof, a jẹ́ pé olórí ọmọ àlè ilẹ̀ Yorùbá lólúwẹ̀ ìyẹn tọ́lọ́ bá tún wá fún ẹ ṣe. Mo fi Ọlọ́run búra, èmi ò ń ṣàṣìyàn o, mi ì ní ṣe kankan, èmi ò ní kankan, mo ní Ọlọ́run bọ̀. Tó bá kọlù mí, ìwọ náà mọ̀ pé kọlù yàn. So kí ni ó fa ọ̀rọ̀? Kí ni ẹ bí mi inú pé ah, kí ló fọ̀rọ̀ àwọ̀ àwòrán ṣàṣà? Ìjà tá ti ń jà tó ti bí yàrá ìyàkú bàbá mi, ó ní wọ́n wá jù lé lórí, ló wá bọ́ta, ló wá fẹ́ gbómi parí lórí pé mo sọ̀rọ̀. Ó ní kinní kan, èmi dìídì pé Ọ̀ọ́ni ní kinní, èmi ò ní sọ yẹn toró júlówó ọmọ Yorùbá ni mí. Ìwọ gangan ló jẹ̀bi, ìwọ gangan ló yẹ kán fine. Ó tún ní káwọn àwòrán kan pè mí lẹ́jọ́. Ah, yọ tó lọ Ọlọ́run, brother mi, irú case wo lẹ fẹ́ mú wá pé mo sọ o? Ó dẹ̀ tún yàtọ̀ sí pé yàn ní wọ́n ní o. So definitely ẹ̀yin kọ̀ọ̀kan wà tó yẹ pé ẹ wà happy fún pé a jẹ Aláàfin. Ẹni tó bá ní kí Aláàfin má gorí ìtẹ́ kò ní dé bá wa ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan wà tí mo respect, tó yẹ pé àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn, tí bá ní kí n máa ṣe show fún wọn, mo ti disrespect wọn nìyẹn. For you, ààrẹ ìṣọ̀kan Yorùbá, what you need to do, ìjọ mi gba nọ́mbà mi, kó wá pè mí pé, "Ah, Almaroof, èèyàn tí mo dẹ̀ fẹ́ràn ní ẹ o, nǹkan báyìí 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 tó sọ kò dáa o, ẹ má jà ṣe nǹkan bẹ́ẹ̀ mọ́." Ìyẹn náà ń pè ní ṣọ̀kan.
Lady K Ìfẹ́ Olúwa Show.
For you stepping out láti máa halẹ̀ mọ́ mi pé torí ọ̀rọ̀ tó ń sọ, òun fi bí ògùn halẹ̀ ni, má máa fògùn halẹ̀ mímí o, ọmọ Ògún lèmi o, tó ti yé, Ògún ni mí, ọmọ Bàtálá dẹ̀ tún ní mí ní apá àbí kan, má máa halẹ̀ Ògún mọ́ mi. Tí a bá ti fẹ́ ṣe nǹkan kan, ẹ jẹ́ ká lọ bá àwọn tí wọ́n ń.
Oríṣiríṣi là ń gbọ́, àfi kọ́ lọ ṣàánú wa, àfi kó Lódùmarè ṣewétí kó ṣàánú wa. Ọ̀rọ̀ náà tẹ̀ wá lé débi polówó tẹ̀ wá mọ ètò tẹ̀ fẹ́ sọ mọ́ bẹ̀ báyìí. Ẹ́ Ọlọ́run, ẹ rí wípé àfi kó Lódùmarè kó sọ̀kalẹ̀ nínú àánú ẹ̀ kó wá gbà wá, because a lè má bá báyìí lọ. Wọ́n ti wá sọ ọ̀rọ̀ Nàìjíríà di nǹkan burúkú. Olóṣèlú ṣe titi ẹ̀, èyí tí òṣòṣèlú ṣe titi ẹ̀, wọ́n wá turn upside down, wọ́n ti bà ayé jẹ́. Àfi kó Lódùmarè kó sọ̀kalẹ̀ kó gbà wá. Tẹ́ bá dórí social media, irọ́ ni ràyè, irọ́ lẹ máa máa bá, propaganda, propaganda lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn politicians, propaganda, irọ́ ti pọ̀ jù. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn pastor, irọ́. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn àfáà, irọ́. Bẹ́ẹ̀ bá tún wá dọ́dọ̀ àwọn tìbí náà, gbogbo ẹ ti turn upside down. Ibo là ń lọ? Ibo là ń lọ? Báwo la ṣe fẹ́ ṣe tí ìyà ò ní jẹ ìran Yorùbá? Báwo la ṣe fẹ́ gba ìran Yorùbá lóko ẹrú? Ìbéèrè tí ó fàjà. Báwo ni ìran Yorùbá ṣe fẹ́ bọ́ lóko ẹrú? Abáwa iná kọ̀. Nígbà táwọn kan bá ń gbé sókè, àwọn kan á máa gbé sílẹ̀. Lórí pé kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú, àìmọye ẹni tó ti ṣẹ̀wọ̀n, àìmọye ẹni tó ti da láàbò ara, àìmọye ẹni tí ò lè sùn, tí ò lè wò, àìmọye ẹni tó ti pàdánù dúkìá, àìmọye ẹni tó ti pàdánù ẹ̀mí, àìmọye ẹni tó ti di pé ìrìn àjò kí Yorùbá lè bọ́ lóko ẹrú ó ti fún légbò àdá àjìnà. Mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ kà? Ẹ wo bí gbogbo ẹ ṣe lọ. Tẹ bá ṣe sọ wípé ẹ bọ́ nínú eléyìí ti gbọ́, ẹ ti gbọ́ eléyìí, ó ti lọ. Tó bá máa tún fi dọ̀la báyìí, another one lẹ máa tún rí gbọ́. Tó bá máa fi dọ̀tún la báyìí, another one lẹ máa tún gbọ́. Tó bá máa tún tójú ijọ́ mélòó, ìmí lẹ máa tún gbọ́. Tó bá máa tún tóbi ijọ́ mélòó, ah, kí ló dé?
Kúrò lọ́rọ̀ wípé ojúmọ́ kan ìròyìn aburú kan, ó wá di ojúmọ́ kan ìròyìn aburú àkàǹkà tán nílùú Nàìjíríà. Ọ̀rọ̀ Nàìjíríà wá dogun, ojúmọ́ kan ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́, ìbànújẹ́ lọ́tùn, ìbànújẹ́ lósì, ìbànújẹ́ wájú, ìbànújẹ́ lẹ́yìn nílùú Nàìjíríà. Ẹ má bínú tí ìmọ̀ fáṣọ kan ti jábọ́ síbẹ̀ yìí. Ẹ wá ra aṣọ, aṣọ làwọn ń tà ní. Ìmọ̀ pé kan ti jábọ́ sí ẹ̀yìn náà, ojú mi kàn lọ síbẹ̀ ni. Ìròyìn ìbànújẹ́ ìwà pọ̀, ó wá gbayé kan, ó wá ṣe kí ni, ó gbayé kan, kò wá sí ìsinmi kankan bó ti wù kó mọ, kò sí fọkànbalẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ láàrẹ́ anybody tó fẹ́ gbà wá. Àwọn tí ìyà ń jẹ gan wọn ready àti bọ́ nínú ìyà. Ẹ wo ohun táwọn èèyàn ń dánwò fúnra wọn, ẹ wo itú tí wọ́n fira wọn pa, ẹ wo àrà tó fira wọn dá. Níbi tọ́rọ̀ Nàìjíríà dé dúró yìí, ṣé ó yẹ ká rẹ́ni tó máa tún finú, tó máa fi dọ̀, tó máa lóhùn tó fẹ́ support Nigerian politicians mọ́? Látọdún tá a ti ń fi ọdún yin ọdún bọ̀ nílùú Nàìjíríà, tá a fi yìn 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 débi tá a yìn dé, ibi tá a wá yìn dé, ibi tó wá burú jáì ni. Ẹ ṣàkíyèsí wípé ọdún tá a lò kọjá lọ yìí, ritualist pọ̀ gan, àwọn géni lórí géni lọ́rùn wọn pọ̀ gan, àwọn tó ń pa àwọn ọmọ wọn nítorí owó wọn pọ̀ gan ní last year tá a lò lọ yìí, ní early this year January tá a wà yìí, same thing. Àìmọye ẹni tó ti pa àwọn ọmọ tó bí nínú ẹ̀. Ẹlòmíì pa ọmọ kan, ó ní kóun lè rówó fi tọ́jú àwọn tó kù. Ẹlòmíì ó sọ̀rọ̀ ẹ̀ di apanita, alápàtà, tí ẹni pé tó bá ṣáà ti mú yàn dé, kó bá wọn pa wọ́n. Àwọn tó mú wọn wá, wọn ò ní ẹ̀mí àti pa wọ́n, ṣùgbọ́n òun nítorí ó lè kó lè jẹ́ kó lè mú. Nígbà tó interview máa nǹkan pé tẹ́ bá ti bá wọn pààyàn bẹ́ẹ̀ yẹn ló lẹ́ máa ń gbà lọ́ máa fóun 5,000 odidi ẹ̀mí. Wàá dẹ̀ gba 5,000 yìí, wàá dẹ̀ délé, wàá dẹ̀ sùn, wàá sùn, ò ní máa lálàá òkú, kò ní máa ṣe wọ́n wọ́n wọ́n, kó máa rí wọn rí bó ṣe pa ẹni ẹlẹ́ni. Bẹ́ẹ̀ ni ẹ ṣe japoro òkú mọ́ ẹ lọ́wọ́. Á dẹ̀ mówó yẹn, á dẹ̀ ní tó ìyá alágbájá, ó yẹ gbowó yìí ò kẹ́ lọ fi wá nǹkan sí i. Á dẹ̀ lè kówó yẹn fúnyàwó kó lọ fi dáná oúnjẹ fún àwọn ọmọ. Àwọn ọmọ á dẹ̀ lè jẹ oúnjẹ yẹn, òun náà dẹ̀ gbẹnu á jẹ́ ń bẹ̀, á dẹ̀ tún wò sùsù, á tún wọ́yàwó ẹ̀ mọ́ra, okó àtúlẹ̀ á tún dóbò. Ẹ̀rí ọkùnrin ní máa jẹ. Àsìkò tó dúbò lọ́wọ́ kò ní máa rí ojú ẹni tó pa yẹn. Àsìkò tó ń jẹun lọ́wọ́ kò ní máa rí ojú ẹni tó pa. Àsìkò tó ń sùn kò ní máa rí ojú ẹni tó pa. Ó rìn lọ kò ní máa rí ojú ẹni tó pa. Kẹ wo bí Sátánì bó ṣe gba ògo lórí Nàìjíríà. Ẹ wo bí Sátánì bó ṣe ń reign, bó ṣe operate ní ìlú Nàìjíríà. A dẹ̀ sọ fún àwọn èèyàn pé ẹ jẹ́ ká dá dúró. Yorùbá Nation ní solution. Yorùbá Nation ní solution. Àwọn èèyàn ń ṣiṣẹ́ lọ́tún lọ́sì, àwọn èèyàn ń ṣe wàhálà, wọn ò lè sùn, wọn lè wo. Bẹ́ẹ̀ lẹ́yìn kan ṣe tó wù yá tó wí tó ẹ tún lọ gbé sẹ̀ríà kóòtù, ẹ ṣáà ń gbóríṣiríṣi. Báwo ló ṣe possible kí wọ́n wá ṣe sẹ̀ríà kóòtù ní Èkìtì kí governor má mọ̀ sí, káwọn ọba lọ́balọ́ba má mọ̀ sí, àwọn tó dẹ̀ ṣe kinní yẹn ẹ̀ẹ́dẹ̀ gbá gbogbo wọn sẹ́wọ̀n látijọ́ yìí? Ẹ̀yin èèyàn, tí governor bá lòun ò mọ̀ sí, táwọn ọba làwọn ò mọ̀ sí, táwọn àgbààgbà ìlú Èkìtì làwọn ò mọ̀ sí, kí ló wá dé? Ṣe báwọn tó gbé kinní yẹn wọlé wọ́n lórúkọ, kí ló dé tí wọ́n ti gbá wọn sẹ́wọ̀n, kó ti máa faṣọ péńpé roko ọba wípé wọ́n fẹ́ bàlú jẹ́? Ibi tẹ́ wá sí mo wípé I need to wake up. I need to wake up. Ẹ jẹ́ ká máa nu, ká máa run mọ́ àwọn èèyàn wa létí. Wọ́n ní kokoko là ń rán fadití. Ẹ jẹ́ ká continue àti máa rán mọ́ wọn létí gbogbo ìgbà. Àfi ká dá dúró, àfi kí Yorùbá bọ́ kúrò nílùú Nàìjíríà. Olódùmarè á dẹ̀ fún wa ṣe, nítorí pé kí ni, kò fẹ́ wa fún ìyà. Bí Olódùmarè ò ṣe fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni kò ṣe fẹ́ àwọn ọmọ Yorùbá tàtà, àwọn ojúlówó ọmọ ọkọ ni ò ṣe fẹ́ wa fún yà. Tí a bá pinnu Láti bọ́ kúrò ní wọ́n Nàìjíríà, Olódùmarè máa fún wa ṣe àjùṣe fún wa. Nítorí ìdí èyí, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo ètò yìí, mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín, ẹ bá mi share, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé. Èyí ta tún ríre o, ta tún ní ká mú wá o fẹ́yìn èèyàn wa o. Ẹ̀rí pé lẹ́tìkẹ́ ó gbẹnu tán. Ọlọ́run á ṣàánú wa, àní máa bá báyìí lọ. Ẹ wá ra aṣọ, aṣọ ní Lady K ń tà, aṣọ, bag, jewelries, àwọn nǹkan tí mò ń tà nìyẹn. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Mo dẹ̀ láwọn fine fine purse, àwọn purse mi. Ẹ wo, èèyàn ń gbókèrè mọ́ dídùn ọbẹ̀ òun lọ́rọ̀ ọjà mi. Tẹ bá tọ́ wò lásán, ẹ mọ̀ pé yes, ó ta lẹ́nu, ó mú yes. So bó ṣe rí nìyẹn. Olódùmarè ò ní fi wá sílẹ̀ láṣẹ Èdùmàrè. So èyíkéyìí tẹ bá ti fẹ́ nínú àwọn aṣọ, ẹ pè mí. Bó jẹ́ lace lẹ bá fẹ́, bó jẹ́ àǹkárá, bó jẹ́ àdìrẹ, bó jẹ́ damask, bó jẹ́ aṣọ òkè tó ti rán, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Bó jẹ́ aṣọ ọkùnrin, mo láwọn aṣọ ọkùnrin, mo ní àwọn agbádá. Gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí party, ẹ pè mí, mo lọ́jà. Ẹ ṣàánú mi. Ẹ ní nìkan ṣáyé yín, ẹ ní tọrọ ọjà láyé yín, ẹ ní wákìsà kẹyìn aṣọ. Ẹ patronize Baby of Yorùbá Nation. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ má fi Lady K sílẹ̀, ṣàánú mi, wá bá mi rajà. Mo láwọn senator wears tó fine, mo tún wá láwọn complete agbádá tó fine gidi, tó fine. Nítorí kíká ni mi ò ṣe fẹ́ tu yẹ̀yẹ̀yẹ̀, but tẹ bá ti ready, máa tún fún yín. Ẹ rí nǹkan tẹ fẹ́ rà, ẹ rí bó ṣe rí. Mo dẹ̀ aṣọ yín, àwọn aṣọ tẹ máa rà, tẹ máa tún sọ pé, "Wow, this is beautiful," tẹ máa tún padà wá bá mi ra another ones ni. Yes, wọ́n ní tó gbé èèyàn bá dáyọ̀ lójú, èèyàn máa fọwọ́ ẹ̀ gbárí ni. Mo fọwọ́ sọ̀yà, ẹ máa ra aṣọ lọ́dọ̀ Lady K, ẹ ní regret. Ẹ tún ṣe kí ni, ẹ tún patronize mi. So ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, wá bá mi rajà. Ojú òní tì í, ẹ̀yin nìkan ṣayé yín, àwọn ọmọ yóò ní dológo àná o. Ẹ ní lọ àkísà kẹ́yìn aṣọ o. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Màmá retí kọ́ yìí. Ẹ má dẹ̀ gbàgbé gbogbo àwọn nǹkan tá a tún polówó tá à ń tà: body cream, body soap, spiritual items, African food, gbogbo ẹ̀ ló ṣe kíni ló wà ní kàlẹ̀ lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin ìyá mi, God bless you all. Mi níwá gbogbo yìí tì ẹ ní tọ́nà wo bójì ọmọ láṣẹ Èdùmàrè. Bye for now.